Lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Nígbàkejì.
Àkàwé rẹ̀ kò tó láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí
Mi ò rí, mi ò rí, mi ò rí. Kò sí, kò sí o.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣe é gbámú. Mo bẹ̀rù rẹ̀. Ẹ̀rù tẹ́nìkan ò lè ṣíjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba. Ó gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Ọba.
Tótó ọba àwọn ọba. Alágbára tó sọlé ayé ró.
Hallelujah.
Ẹ̀rù jẹ̀jẹ̀
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba yín tó dádé ò adé lásán ni. Wọ́n wẹ̀wù kò jọ tọ́ba ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba. Lẹ́bàá ọ̀run.
Ẹ̀rù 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 ńlá. Tó dẹ́rù bà gbogbo ẹ̀rù. Tótó Olódùmarè. Ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà. Ọ̀kan ṣoṣo kìkìkìkìkì tí gbénú àwọn ọ̀run. Bàbá mi ọmọ oníbàtà kókó kàkà ìró ìrè ṣọ́ọ̀ṣì.
Ẹ̀wọ̀n wò lórí tó la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbàlá nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé. Ọlọ́run tí ò lè kejì tó tó ọba. Ẹ̀kan sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bá ọ̀run.
Ẹlẹ́rù ni bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí.
Hallelujah.
Rárá ò yájú sí hàn ó tẹ́. Torí ẹ̀.
Òkúrin ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá mọ bí àgbò kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Hallelujah. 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 Give all the praise to him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ la mú wá síwájú Olódùmarè. Ìwọ ni ìyìn yẹ, gbogbo ọlá yẹsẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Kábíyèsí, o ṣé o. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo ògo ló yẹ Gbogbo ọlá ló yẹ Olúwa. Oore rẹ̀ lórí mi o. Ó mọ́pẹ́ wá o, mọ́pẹ́ mi. Dúpẹ́. Jésù ṣé o. Kábíyèsí o ṣé o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí ní alẹ́ yìí. I want you to thank the Lord and worship Him. I want us to lift our voice in praise to God for what He has done for us, fún oore tó ṣe ní ayé rẹ̀ ní. Ọpẹ́ ò ń pọ̀ jù níwájú Ọlọ́run alààyè. Ọpẹ́ kì í pọ̀ jù. Kó o fi gbogbo ìní dù. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kó o fi gbogbo ìní yìn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kó fi gbogbo ìní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé, ah, Ọlọ́run, kó fi gbogbo ayé rẹ̀ dúpẹ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kí ni ìdí? Àkàkà àkàkà tán lórí Ọlọ́run. It's uncomparable. Oore ẹ̀ pọ̀ lórí ayé wa. Oore ẹ̀ pọ̀ lórí iṣẹ́ wa. Oore ẹ̀ pọ̀ lórí ọ̀nà wa gbogbo. Ohun tó Olúwa ṣe ju ohun tá à ń fún lọ. Ní ìṣẹ́jú péréte tí ò ní pẹ́ lápòkò tí mi nígbà kó kókó alápọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ kó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fi ìyìn kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó sọ nípa oore Ọlọ́run yìí. Kó jẹ́ kó Ọlọ́run mọ̀ pé o mọ oore, that you appreciate him. Fi hàn pé o mọ oore ẹ̀ pé, ah, Ọlọ́run, mo mọ oore rẹ lórí ayé mi sẹ́ o. Lórí ayé àwọn ọmọ mi. Mo mọ oore ńlá, oore tó ṣe fún mi. Náà ìdí tí mo fi mú ọpẹ́ wá fún ìwọ Ọlọ́run rèé. Ọba tó lágbára lórí ohun gbogbo. Tó bá sọ̀rọ̀, ta ló fẹ́ yẹ̀ lọ́wọ́ wò? Kò sí ẹni náà. Ta ló yẹ Ọlọ́run yìí wò tó ń bá sọ̀rọ̀? Ta ló máa sọ pé Ọlọ́run yìí dà? Níbi tó dúró sí tí gbogbo ò ní rí. Ọba tó dúró tí ò ṣe sá pamọ́, tó fẹ̀ fẹ̀fẹ̀, tó fẹ̀ ju ayé lọ. Àkọ́dá ayé ohun gbogbo. Ọba tó fẹ̀, tó fẹ̀, tó tún ju ayé lọ. Ó fẹ̀, ó fẹ̀, ó tún ju ayé lọ. Títóbi rẹ̀ ó pọ̀. Ọba tó ju ohun gbogbo lọ. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni ọba tó wà ní ìgbà tí ayé wà. Bẹ́ẹ̀ ni tó wà. Ọba tí ó tún wà nígbà tí ayé ò ní sí. Ọba tí ò ṣe é fiwé. Ọba tí ò ṣe é fiwé. Ọba tí ò ṣe é fiwé. Ẹ̀rù ńlá, bàbá mi àgbà. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fún Olódùmarè ńlá. Akọ́dá ayé ohun gbogbo. Ó yá, ó yá, ọpẹ́ rẹ dà wájú rẹ̀ sẹ́. Ìyìn rẹ dà láti inú ọkàn rẹ ní kó fún un. Má fún lórí ahọ́n nìkan. Jẹ́ kó ẹ ronú jinlẹ̀ kó oore tó ṣe ibi tó bọ́ ọ dé yìí. Ẹ o ibi tó bọ́ ọ dé yìí. Ẹni tó bọ́ ọ débi eléyìí kò ní jù ọ́ lẹ̀. Ó sọ náà rẹ̀ pé ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ẹ̀wẹ̀ ẹni tó bẹ̀rẹ̀ ni ó parí iṣẹ́ rere. Dúpẹ́ fún iṣẹ́ rere tí ó parí nínú ayé ọmọ rẹ ní gbogbo. Ẹ ò dúpẹ́ iṣẹ́ rere tí ó parí lórí ilé rẹ. Ológun bẹ̀rẹ̀, òun ni ó kúkú parí rẹ̀ sẹ́. Lift your voice and give that praise to God. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run, bẹ́ẹ̀ kò yìn. Lift your voice and appreciate this God. Give that praise to Him for what He has done for you and for what He will do. Ọba tí ó mọ ìrìn àjò ayé rẹ, that knows the journey of your life. Ọba tó mọ ìrìn àjò ayé mi, èyí tó mọ ìrìn àjò ọmọ rẹ gbogbo, tí ò sì ní fi ọ́ lẹ̀ sínú ẹkún, tí ò sì ní fi ọ́ sínú òṣè. Jésù ò ṣé o, alágbára ńlá ò ṣé o, Ọlọ́run mi ò mà ṣé o. Kí ni fi dúpẹ́ lọ́wọ́ ọwọ́ Ọlọ́run? Mo mọ́pẹ́ wá síwájú Ọlọ́run alààyè sẹ́ fún ohun tó ń ṣe o. Ó Jésù ṣé o. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo Torí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ óyá o, óyá ẹ ṣògbóhun lọ́ba ńlá akọ́dá ayé sẹ́ bàbá ẹ bá mi gbé Jésù yìí ga. Ó kú fún mi, ó kú fún ọ, óyá óyá o. Abániṣe o, kábíyèsí ńlá, óyá óyá ẹ bá mi gbé Jésù yìí ga. Ó fẹ́ mi, ó fẹ́ ọ, óyá óyá ẹ bá mi gbé Jésù yìí ga. Ní kíákíá, nígbà alákòókò ṣe pé ayé parapọ̀ ní alẹ́, so mi nígbà yẹn lákòókò fún ìṣẹ́jú péréte bí ká fi yan Ọlọ́run. So tètè pé ọmọ ẹnìkejì wọlé pé wọn ọpẹ́ ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti fi ọpẹ́ fún Ọlọ́run. Hallelujah. Hallelujah. Ìwọ tó bá sì fi ọpẹ́ yìí fún, ohun rere yóò ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. O sì lè lé bá o, o sì lè múṣẹ́. Àbíyèsí rẹ Olúwa, ọba tó fi malẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi malẹ̀ ṣaṣọ bora. Ó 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 fi malẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá o, o ṣé o. Kábíyèsí ńlá, o ṣé o. Asọ̀rọ̀mọ́yẹ̀, bàbá mi àgbà ńlá. Olúbẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè mi. Óyá óyá o, ọwọ́ rẹ dà o. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣeun. Wípé ẹ kó mi yọ. Olúwa mi, Olúwa, Olúwa wa. Ó ṣé. Ọlọ́run, Ọlọ́run mi.
Mímọ́. Olówó orí mi ó máa ṣeun. Wípé ẹ kó mi yọ. Ọba tí ò jẹ́ kí ìtìjú mọ ilé rẹ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayé rán, ṣùgbọ́n ọba tí ò jẹ́ kí ìtìjú mọ ilé rẹ. Ayé fẹ́ kójú tì ọ́, Ọlọ́run ni ò gbà. Ayé fẹ́ yẹ̀yẹ́ rẹ, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Wọ́n kábíyèsí, mo gbéga. Wọ́n kábíyèsí, mo fi fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó wọlé ọ Jésù sẹ́. Olúwa o, wọ́n yí Ọlọ́run wa gbáyé o, mo gbéga. Olúwa o, mo yí Ọlọ́run wa gbáyé o, ẹ gbéga. Àtòbí jù. Mo yí Ọlọ́run wa gbáyé o, ẹ gbéga. Olúwa o, mo yí Ọlọ́run wa ayé o, ẹ gbéga. Óyá óyá o, Olúwa o, mo yìn Ọlọ́run àgbáyé o, ẹ gbéga. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó wòrí Ọlọ́run. Mo sọ pé ìyanu rẹ yóò sì pọ̀. Wọ́n fẹ́ kó yin Ọlọ́run yìí. Jẹ́ kí ọkàn rẹ yìn ín. Dúpẹ́ fún oore tí ń bọ̀ nínú ayé rẹ. Thank him for the miracle that is coming. Dúpẹ́ pé ó lágbára lórí ohun tó ń sọ. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ó lágbára lórí ẹ̀. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Ó lágbára, orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o Jésù. Mo fẹ́ kó pe Jésù sẹ́. Nínú ilé rẹ yẹn, nínú ọkọ̀ yẹn, lẹ́nu iṣẹ́ rẹ yẹn, óyá óyá óyá, pé Jésù. Àì màsídà Bàtìlómẹ́wù pé ayé rẹ̀ rí ìyanu. Óyá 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 o. Mo ní kò kọ Jésù. Say Jesus. Yóò tẹsẹ̀ dúró nítorí ayé rẹ. Yóò tẹsẹ̀ dúró lórí iṣẹ́ rẹ ni. Lórí ọmọ rẹ yóò tẹsẹ̀ dúró. Óyá óyá, ijó rẹ dà.
Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Óyá óyá, ìwọ nìkan ni yẹ o bàbá. Óyá óyá, ìwọ nìkan ni yẹ o Jésù. Ìwọ nìkan ni yẹ o bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni yẹ o Jésù. Ìwọ nìkan ni yẹ o Olódùmarè. Ìwọ nìkan ni yẹ o akọ́dá ayé. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni yẹ o Jésù. Óyá óyá, ìwọ nìkan ni yẹ o. Óyá óyá, kò sẹ́ni náà, ìwọ nìkan ni yẹ o bàbá. Óyá óyá, ìwọ nìkan ni lórúkọ Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Kábíyèsí, orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni yẹ o Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ gbogbo. Jẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Jẹ́ kó dúpẹ́ fún ọba tí ó ti gbóhùn ẹkún rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ pé o gbóhùn ẹkún mi o. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé o ti gbóhùn ẹkún mi o. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ̀gá tó ti gbóhùn ẹkún mi o. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ti gbóhùn ẹkún mi, bàbá. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ti gbóhùn ẹkún mi. Jẹ́ kó dúpẹ́ pé o ti gbóhùn ẹkún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ò ní ìṣẹ́gun ní mi ní gbà wá lákòókò. Ṣe rí màá allow àwọn láti pè, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa o. Ó yé mi tá a bá ń dúpẹ́ lórí, torí tí bá ní kí n allow bẹ́ẹ̀ mọ̀ pé mo lè má kó bí ẹ sì mọ̀ pé máa padà wá again ní aago 12. So ìwọ tó bá ní prayer point, tó wáyé pé prayer point ní, it's okay. I know it's ẹ fi dá ọjọ́ mi báwo rí Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ tó lẹ́rìí àtẹ̀tó ẹnìkan text, if you do have thanksgiving tó ní ohun tó Ọlọ́run ṣe nínú ayé ẹ, màá fún ọ ní àǹfààní, màá fún wa láǹfààní láti pè. But mo mọ̀ pé I know what is prayer. Mo lè tún jẹ́ prayer point, hallelujah. Mo mọ̀ pé èèyàn ń lo faith lórí ọpẹ́, it's okay. But tí n bá allow yẹn, á dà pé mi lè má kú òǹbí àṣùgbọ́n ṣe ẹ, ṣùgbọ́n I will just allow if don't worry, you have your thanksgiving. Wà á lẹ́nu ọpẹ́ rẹ. So I will allow that because a bá padà wá, ẹnìkan tí ń pè, hallelujah. Oh, okay. Oh, okay, hold on, let me mute this thing. Okay, hello, hello.
Hello, hello, sir.
Yes ma, ẹ wà live o.
Yes, sir.
Ṣe bọ̀ pé ẹ wà live?
Okay.
Okay.
All right, sir.
À ń gbọ́ yín mà.
All right.
À ń gbọ́, à ń gbẹ́rìí yín mà.
Ẹ ṣeun.
Yes ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Olúwa ṣeun. Níjọ́ Monday, ẹ sọ nínú prayer àárọ̀ yìí.
Yes ma.
Ẹ ní pé ẹ ní àwọn ìwé ìgbélú tí Ọlọ́run gbà síta. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi náà rí tèmi mú nínú ẹ̀, nínú àdúrà yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní ká fi ọkàn sí pé nǹkan tá a bá ti béèrè, pé ká dẹ̀ dúpẹ́ pé a ti rí gbà, pé Ọlọ́run dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni máa tẹ̀lé. Mo dẹ̀ fọkàn, mo fi ọkàn ìgbàgbọ́, mo fi gbà lọ́jọ́ náà. Ọjọ́ Friday nìwé mi dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yin Ọlọ́run lógo.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ọlọ́run á gbọ́ga fún ohun tó ṣe inú ayé arábìnrin yìí. Ìwọ tó lànà lórílẹ̀‐èdè yẹn fún wọn, ìwọ tó ṣe léyìí, wọ́n fi gbogbo ògo, wọ́n á dúpẹ́ ní gbogbo níwájú gbogbo èèyàn pé àwọn tó ṣe rèé, o gbàwé ìgbélú ilé wọn tó fún wọn.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á yìn ọ́ lógo. Arábìnrin yìí fi ọpẹ́ fún ọ pé ìwọ ló lè ṣe.
Ṣé bàbá.
Wọ́n sì fi gbogbo ìyìn fún ọ. Olúwa, gbọpẹ́ yìí. Jẹ́ kí oore yẹn kó wá pọ̀ sí nínú ayé wọn.
Àmín, àmín, àmín Jésù.
Jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn, a dúpẹ́ pé oore yẹn á wá pọ̀ sí. Oore ọ̀fẹ́ yẹn á wá di púpọ̀ ní gbogbo ọ̀nà.
Àmín,
Lórí ọmọ, lórí gbogbo ọ̀nà gbogbo.
àmín, àmín,
Pé ó múnú arábìnrin yìí dùn. A dúpẹ́ pé wàá múnú wọn dùn ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà.
àmín Jésù.
Pé ayọ̀ wọn yóò sì kún dalẹ́.
Àmín
Pé ìwọ Ọlọ́run yóò lànà fún wọn.
ṣe àmín Jésù.
Ọ̀nà ńlá níbi gíga lóhun gbogbo. Pé ìtọ́lábìnrin bá ti dáwọ́lé, yóò bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Olúwa ṣe wọ́n fọpẹ́ fún ọ.
Àmín Jésù.
Ọlọ́run gbọpẹ́ o. Olúwa gbà yìn.
Àmín, àmín,
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ kú oríire. God bless you, ma. God bless you.
Yes, sir. Ẹ ṣeun sir.
Yes, ma.
Yes, sir.
Olúwa ló ṣeun.
Go ahead.
Yes, ma. Yes, ma. Hallelujah. So I will allow just thanksgiving. So lágbó Ọlọ́run, I'll be back by 12 again. Just after we finish this. Hallelujah. So bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́. Ẹnìkan náà ń pè. Hallelujah. Hallelujah. Hello, ma. Hello. Àbí ma, I don't know what that's.
Hello, sir.
Okay, hello, ma. Yes, ma.
Hello, sir.
Yes, ma.
Hello, sir.
Yes, ma. À ń gbọ́ yín, ma. À ń gbọ́ yín.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Hello, sir.
Ẹ má dúpẹ́, ẹ má dúpẹ́ lọ.
Yeah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tí Ọlọ́run ṣe fún mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ prayer line ní November 8, níjọ́ Friday. Ní November 8,
Yes, ma. À ń gbọ́.
on the 8th of this month.
Oh, yes, ma. Yes, ma.
Bẹ́ẹ̀ ni wọ́n dá mi dúró níbi iṣẹ́.
Okay.
Ìjọ Friday dẹ̀ ló bọ́ sí. So bàtà wa bẹ̀rẹ̀ Thanksgiving níjọ́ Monday. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo.
Bẹ́ẹ̀.
Mo bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo pé Ọlọ́run, mo mọ̀ pé ó máa lànà níbi tí ọ̀nà ò sí fún mi. Tó bá jẹ́ pé ìpinnu ẹni kí n padà lọ síbi iṣẹ́ torí mò ń ṣiṣẹ́ níbẹ̀, jẹ́wọ́ ara rẹ̀. Ìgbà tó máa dijọ́ Tuesday ni wọ́n pè mí láti ibi iṣẹ́ pé wọ́n sọ̀rí pé ṣé mo lè resume níjọ́ Wednesday. Mo fògo fún Ọlọ́run, mo gbé Ọlọ́run ga.
Hallelujah. Hallelujah.
Ọlọ́run ìpè tí ò dojú àdúrà tì mí, tí ò dẹ̀ dá àdúrà náà padà sí àyà mi.
Hallelujah.
Ìdí ọpẹ́ mi nìyẹn.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tí a tó ṣe nínú ayé arábìnrin yìí pé ìwọ Ọlọ́run ti lànà. Á gbé fún ohun tuntun. Á pé arábìnrin yìí fún oore tó ṣe, wọ́n dúpẹ́, wọ́n fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ló ṣe yìí ó. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà yìí. Á gbé fún ohun tuntun tó ń bọ̀ nínú ayé arábìnrin yẹn. Á gbé fún ohun tuntun tí ó fi kàn wọ́n. Jẹ́ pé inú wọn á tún dùn ju eléyìí tán wà yìí lọ. Á gbé fún ọ̀nà àbáyọ lẹ́nu iṣẹ́ yẹn. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ̀gá, o ṣé o. Á gbé ọ̀gá, o ṣé o. Ọlọ́run á fi ògo fún ọ. Jésù á fi ògo fún ọ. Jésù á fi gbogbo ìyìn fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, kábíyèsí. Ó ṣé bàbá, kábíyèsí. Ó ṣé. Lift up all. Ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé bàbá mímọ́. Ó ṣé o, ó ṣé bàbá. Ẹnìkan sọ pé, "I just want everyone to thank God with me. I'm now pregnant after 5 years of waiting, right? Okay, after 5 years of waiting." Father, we thank you, Lord Jesus, over that person that she's giving thanks to you for a miracle. A gbọ́ pé ìwọ Ọlọ́run ló ṣe inú ayé wọn. Ire yìí, a gbọ́ pé yóò dalẹ̀ fún. Ire yìí á sì di mímọ̀ fún gbogbo ènìyàn. Arábìnrin ti jẹ́rìí, ó ti jẹ́rìí rẹ̀ ní gbangba. Ìwọ Ọlọ́run sì ti ṣe. Yóò sì di mímọ̀ nínú arábìnrin yìí. Pé Sátánì ò ní lágbára lórí ẹ̀. Olùdènà ò ní lágbára lórí ẹ̀.
Pé Ọlọ́run yóò parí iṣẹ́ rẹ pátápátá. Father, we thank you, Lord Jesus, over that person. Jésù mà ṣeun o. Ó ṣe o. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe o. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe. Ọpẹ́ rẹ̀ ń bọ̀. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Óyá óyá. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Óyá óyá o. Èyí ló mú mi dúpẹ́ o. Kábíyèsí. Èyí ló mú mi dúpẹ́ o. Óyá óyá óyá. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Ẹ wá wo, ẹ wá wo t'Olúwa mi ṣe. Óyá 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 o. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ dúpẹ́ o. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ bá mi dúpẹ́. Èyí ló mú mi dúpẹ́ o. Óyá óyá. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Ẹ wá wo, ẹ wá wo t'Olúwa mi ṣe. Ọwọ́ rẹ dà. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ fọpẹ́ fún. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Óyá óyá. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ bá mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Ah! Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Óyá óyá óyá. Lift your voice. Óyá, worship the Lord. Lift your voice, give all the praise, give all the honor, give all the adoration to Him. Oya, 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 oya. Anda ya babu satoria. Resoto totolike telebo. Mayari abo kapira se telebo. Oya, oya o. Ijó rẹ̀ dà, iṣẹ́ rẹ̀ rè. Oya gbà. Oya dúpẹ́, iṣẹ́ rẹ̀ rè. Oya gbà. Oya dúpẹ́, iṣẹ́ rẹ̀ rè. Oya, oya. Lift your voice and give the praise. Masinda yada. Yosondo bre. Leketelebo. Lift your voice. Oshe Baba. Lift your voice. Worship Him. Lift your voice. Exalt Him. Lift your voice. Praise Him. Lift your voice. He's worthy. Lift your voice. He's Emmanuel. Lift your voice. He's King of Kings, the Lord of Lords, the Rose of Sharon, mighty God, Andayawa, Lion of Judah. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Ẹ wá wo t'Olúwa mi ṣe. Kí ló ṣe? Èyí ló mú mi dúpẹ́ o. That's why I'm praising. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́. Ẹ wá wo wá wo ohun t'Olùgbàlà mi ṣe, ìyanu ló jẹ́. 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 Lift up voice. Ohun t'Olùgbàlà mi ṣe, ìyanu ló jẹ́. Somebody worship this King of Kings and the Lord of Lords for what he has done for you. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ọ yìí. Ìyanu rẹ̀ ń bọ̀. Your miracle is coming. Ó dán kí ayé bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀ náà. They will hear your own too. Wọ́n bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀, wọ́n gbọ́ tiẹ̀. Mokomba rusa teliada. Maye keteribo shando breketekelebo. I want you to lift your voice and worship Jesus right now. Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún ẹni tó ní ọ yìí. Ẹni tó lágbára, lift your voice and appreciate him for doors that's opened before you. Fún ilẹ̀kùn tó ti ṣí níwájú rẹ. For that job that God has given to you. Fún iṣẹ́ tó fún ẹ yẹn. Ẹnìkan dúpẹ́ bẹ́ẹ̀. Lift your voice and appreciate God for that job. Dúpẹ́ fún iṣẹ́ yẹn. Mokomba Rosandobaya. I want you to thank him. Lift your voice. Shodakato bredo seketelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwa ṣeun pé ó yí ìgbà mi padà. You have turned my life around. Dúpẹ́ pé ó yí ìrìn àjò ayé mi padà. Somebody lift a voice to God that you have turned my story around. Anda yababo sonto prekete. Oya oya ń bolo wà fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Can you lift your voice and appreciate this God? Ó yá, fìyìn fún ẹni tó jù ọ́ lọ yìí. Olúwa ṣeun o. I thank you, God. Olúwa ṣeun o. I lift my voice to you, God. I bless that name. That name that is above every other name. Ìwọ tí orúkọ rẹ ju gbogbo orúkọ lọ. Ó mọ̀kọ́lì àdàsátà. Ìwọ tó gbàgbé àwọn tiẹ̀. Ah, ìwọ tí ọ̀rọ̀ mi ò sú. Ó yá, ń bolo wá sí ẹ. Ìwọ tí ọ̀rọ̀ mi ò bà lẹ́rù. That is not afraid of your life. Is not afraid of what is going on in your life. Ọba tí ò bẹ̀rù ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀ kí leléyìí. Ilé máa pọ̀. Mọ̀tọ́lì àdàbọ̀ ṣìǹtẹ̀lẹ̀ bòkàpá. Ọba tó lágbára lórí gbogbo ẹ̀. Ọba tó jọba lórí orí ayé rẹ nẹ. Somebody exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba títí ẹ̀ ò pọ̀ jù fún. Somebody appreciate him. Dúpẹ́ lọ́wọ́ àwọn tó lágbára yìí. Ọba tó ti fọ̀hùn jáde nítorí ayé ẹ̀. The Lord that kinte kesekete. Ó wá kú ẹjọ́ yẹ lọ́wọ́ wò. Ó yá yá ń bolo wà. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ó lágbára lórí ayé mi o. Olúwa ṣeun. Ó lágbára lórí iṣẹ́ mi. Ó yá, ọmọ Ọlọ́run, dúpẹ́ sẹ́. Appreciate God. Appreciate God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi o, bàbá o. Ìwọ ló tó. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Inda yalu selia ukata. Mindoriade o shando bredekate. Melinderi adodo sheketelebo. Jésù, ìwọ mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọpẹ́ fún. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọ. Òyà o. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọ. Oyóyó, ìwọ ni mo fọpẹ́ fún. Ìwọ ni mo fìyìn fún o. Bàbá, tẹ́wọ́ gbọpẹ́ mi o. Ìwọ ni mo fọpẹ́ fún. Lift your voice and worship him. Olóńgbò gbọpẹ́ rẹ. Mo mọpẹ́ wá, mo yìn wá o. Bóyá ọpẹ́. I'm here with my praise. I'm here with my honor. I'm here with my worship. Oh, bàbá mi máa mo mọpẹ́ wá, mo yìn wá o. Bóyá ó yá ọpẹ́. Kábíyèsí ńlá. Kò ṣe lórí ọmọ. Thank you, Jesus. Lórí aya nẹ́nẹ́.
Ọba tí òjò ò ní kú lábùrún láyé. Kò tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ ni. Lórí iṣẹ́. Mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o, bàbá gbọ́ bẹ́ẹ̀. Andayaya lẹ́sẹ̀kẹ̀dẹ̀ ya ẹ̀rẹ́ bàbá ṣètò yàyẹ́. Óyá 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 óyá. Lórí ilé. Mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o, lórí ilé mi sẹ́ gbọ́ bẹ́ẹ̀. Bàbá mímọ́, mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o, Olódùmarè gbọ́ bẹ́ẹ̀. Ó yá, ọpẹ́ rẹ dà? Where is your thanks? Where is your thanksgiving? Where is your praise? Where is your worship? Lift your voice and give to him. He's worthy. Mananda prosondo yaba. Mo mọ́pẹ́ wá o, mo mú yìn wá o, Olódùmarè gbọ́ bẹ́ẹ̀ lórí ilé mi ò gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ ní gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Á gbọ́ bẹ́ẹ̀ lórí aya mi ní gbọ́. Ooo. Lórí iṣẹ́ mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bàbá mi ò ṣe óyé gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí ilé mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Kábíyèsí gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ óyá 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 gbọ́ bẹ́ẹ̀ sà. Bàbá mi gbọ́ bẹ́ẹ̀ Olódùmarè gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ò gbọ́ bẹ́ẹ̀ sà. Jésù gbọ́ bẹ́ẹ̀ lórí ọmọ mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí aya rẹ ní gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ lórí ilé rẹ ní gbọ́ bẹ́ẹ̀ sà. Kábíyèsí gbọ́ óyá óyá àtọ́yàbà rositata lẹ́tẹ̀ríà óyá óyá bọ̀ pẹ́ fún. Lift the voice and give to him. Gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ní òwà ọba tó rore kọ̀ ó láyé ó màkàndà rẹ̀sàndẹ̀yà lẹ́tẹ̀ríà gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ gbọ́ bẹ́ẹ̀ sà. Lórí iṣẹ́ mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ lórí ilé mi ní gbọ́ bẹ́ẹ̀ sà. Ijó rẹ̀ dà? Óyá óyá yá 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 kàtà tà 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 tà. Àṣekere tàtàtà. Màtòkúradókòtò sàkà. Ayakura ṣeketekete. Mayadadadadada. Gbọ́ bẹ́ẹ̀ sà. Bàbá mi gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi gbọ́ bẹ́ẹ̀ sà. Lift your voice gbọ́ bẹ́ẹ̀ lórí ilé mi ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ lórí ilé rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Ijó rẹ̀ óyá óyá lift your voice bẹ́ẹ̀ sà. Bàbá mi gbọ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ̀ ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ yanda rọ́sàtẹ́ màsúndà yàbò màkúndèrèbò óyá óyá lórí iṣẹ́ rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ lórí ọmọ mi ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ ó lórí ilé mi ní ògbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ bàbá mi máa gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ onífẹ̀ẹ́ jùlọ gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ bẹ́ẹ̀ asọ̀rọ̀ máyẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Gbọ́ wọ́n òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá óyá gbọ́ bẹ́ẹ̀ asọ̀rọ̀ máyẹ̀ gbọ́ bẹ́ẹ̀ sà. Óyá gbọ́ bẹ́ẹ̀. Kò sóhun tó fi ọpẹ́ fún lónìí níwájú Olúwa tí ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kò sí ohun tó yìn fún tí ò ní dẹ́ lóhùn fún. Àánú ṣí sílẹ̀ fún ọ. Ọwọ́ àánú sì kàn ọ́. Lift your voice and just thank him because he's going to settle your case. He's going to open those doors for you. I want you to think very well in your heart. Mo fẹ́ kó o rò dáadáa. Ohun tó ń fi ọpẹ́ fún Ọlọ́run fún yìí kò ní já òkú rẹ̀ lórí ẹ̀. Fún ohun tí ìwọ ń fi ọpẹ́ fún Ọlọ́run fún yìí kò ní dójú tì ẹ́ lórí ẹ̀. Tó dàbí pé ó ti pẹ́ yẹn, tó dàbí pé kò sí ọ̀nà mọ́ yẹn. That seems there is no way anymore. Ọ̀nà yẹn á là, the doors will open. Ọ̀rọ̀ Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀. The word of God will come to pass in your life. Ọ̀rọ̀ Ọlọ́run á dúró lórí ọ̀rọ̀, yóò wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mo wí. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ ní ara rẹ. Ọ̀rọ̀ yẹn á dàbí Sáárà bẹ́ẹ̀ pé o ò lè pàgọ́ mọ́. Ṣùgbọ́n àánú dájú ó kún aṣọ ìyà rẹ kúrò. Somebody wave your hands to God wherever you are. Nawọ́ rẹ sókè níwájú Ọlọ́run. Kó ní Olúwa ó ṣé o, ó gbọ́ ohùn ẹkún mi. Say, Lord, I thank you. You hear the voice of my cry. Olúwa ó ṣé o, ó gbọ́ ohùn ẹkún mi. Lord, I thank you that you hear the voice of my cry. Ó gbọ́ ohùn ẹkún mi lórí àwọn ọmọ mi gbogbo. Ọba tó gbọ́ ohùn ẹkún rẹ lórí àwọn ọmọ rẹ. Olúwa ṣeun o. Ó fún mi kọ́kọ́rọ́ ayọ̀ mi lórílẹ̀‐èdè yìí. Somebody thank him for it. Olúwa, mo dúpẹ́ pé ó fún mi ní kọ́kọ́rọ́ ayọ̀ mi lórílẹ̀‐èdè yìí. Lord, I thank you that you have given to me the key of my joy. Olúwa, mo dúpẹ́ pé ó fún mi ní kọ́kọ́rọ́ ayọ̀ mi lórílẹ̀‐èdè yìí. Lord, I thank you. Manda sondeliabo maila data prado seketelia. Olúwa, mo dúpẹ́ pé ó fún mi ní kọ́kọ́rọ́ ayọ̀ mi lórílẹ̀‐èdè yìí. Kọ́kọ́rọ́ ayọ̀ tó táyé ti gbà lọ́wọ́ mi tipẹ́tipẹ́. Ẹnìkan gbé Ọlọ́run ga bẹ́ẹ̀. Ẹnìkan yin Ọlọ́run. Lift up voice, somebody lift your voice and thank the Lord for the key. That key of joy. Kọ́kọ́rọ́ ayọ̀ rẹ yẹn. Ó yá, ó yá, ó yá bàdà bó sọ́ndà yàbá. Lemprendo tombre do tokoto. Sikata ta ló ń jẹ́ Bùsọ́lá. Ríbà kúndà kú ṣe kételebo. Menombre de kete yin Ọlọ́run aláìsẹ́. Lift your voice and appreciate God. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ mi. Yadabu sato brada. Litende libo shando brada gade. Lift your voice and appreciate ẹni tó jù ẹ lọ yìí. Ó bá dúpẹ́ lọ́wọ́ alágbá tó lágbá yìí. Litata talia. Màtó brado teketele gada. Ọba tó tú ẹ sílẹ̀ lọ́wọ́ táyé kàn mọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bolo wà. Wọ́ndà bó ṣáìdà. Ó yá, ní bolo wà sẹ́. Ọba tó tú ọ sílẹ̀ níbi tí ayé ohun tí ayé kàn mọ́lẹ̀ ó tú. Mo tọ́lé àdàkí ṣe kètèkètè. Màtó brada kàtàkàtà. Mo ń bẹ́ nìkan wí ohun tá kàn mọ́lẹ̀. Ìpín rẹ̀ tá kàn mọ́lẹ̀, Olúwa tú. Whatever that been nailed to the ground. Lipato kariaba. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀ lọ́wọ́ ohun tí ayé kàn mọ́lẹ̀. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ayé kàn ọ́ pé kó má ju ibi tó wà lọ. Pé kó má kọjá lọ síbi ire láyé. Andali abo ṣàtà. Ṣùgbọ́n òun Ọlọ́run náwó jáde. Ó sì tú ọ sílẹ̀ lónìí. Òmìnira dé bá ayé rẹ. Ayọ̀ wọlé tọ̀ wá. Ohun ògo ti bẹ̀rẹ̀ báyìí. Ayé ó sì mọ̀ nínú ayé rẹ. Mikula kada yaba sida. Wàyílẹ̀ andabu sato brede. Mekando brando tokota. Mayaga dagadaga. Thank you, my Father. In Jesus' name we pray. Mi nígbà alákòókò. Mi wọ́n ṣe mọ̀ pé lágbọ́ Ọlọ́run àdúrà wà ní aago 12. Wey sometimes now, hallelujah. Praise the Lord. Hallelujah. So I'm not going to take your time. I'm not going to take your time. Hallelujah. So ìwọ tó bá sì ní ẹ̀rí yẹn, Ẹ̀rí ni o, kò ṣe prayer point o. Hallelujah. They say I know the difference between them. Hallelujah. Nípa ẹ̀rí àti prayer point. Ohun tó ń bọ̀, Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń bọ̀. Ohun tó ti ṣe ó yàtọ̀ sí ohun tó ń bọ̀. Hallelujah. Má worry, ìwọ tó gbà pé ó ń bọ̀ yẹn, wàá kú yin Ọlọ́run bẹ́ẹ̀. You that believe that is coming also, you are going to give thanks to God. Yóò dé, wàá rí. Ìwọ tó gba Ọlọ́run pé ó ti dé yẹn, pé ó gbàgbọ́ pé ó ti dé yẹn, pé ó ń bọ̀ yẹn, á kó dé, á wọlé tó ẹ̀wẹ́rẹ́. Ó gbàgbọ́ bẹ́ẹ̀ ni. Olúwa, mo dúpẹ́ pé mo gbàgbọ́ pé ìyanu mi ń bọ̀. Yóò kúkú dé. Ìwọ tó ti ṣe fún ẹ náà, ẹ o yóò bọ̀ kalẹ̀ ẹ, torí pé o sọ jáde. Ẹ̀jẹ̀ Jésù cover every testimony, every testimony. Ẹ̀jẹ̀ Jésù cover gbogbo ẹ̀ pátá. The blood of Jesus cover it all. Ẹ̀ ohun tó ti sọ jáde, àfi tó bá yẹ pé Ọlọ́run ló fún ẹ, Ọlọ́run ló fún ẹ, kò sọ agbára ayé kan tó lágbára lórí ẹ̀, torí ẹni tó fún ọ, ó ti rí ọjọ́ iwájú, ó sì ti rí ọ̀la. Ó ló fi ọpẹ́ fún. O sọ̀díwùkẹ̀ níwájú Ifá, o sọ̀díwùkẹ̀ rẹ níwájú Olódùmarè. Rígbàgàyàbá ṣe ń tẹ̀lé bọ̀kọ́ mẹ̀lúndẹ̀lẹ́ adakata yàbọ̀ sàǹdàyà romba rúṣẹ̀kẹ́ndẹ̀lẹ̀ bùkàbà. Ohun tó gbọ́ lọ́n gbọ́ fún àánú àdúrà yìí yóò ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí o ti sọ. Mẹ́nìdẹ̀rú ṣàìdá. Ohun tó gbọ́ Ọlọ́run gbọ́, whatever you believe God in this times week of praise, the Lord God is going to do it. Whatever you trust God for, ohun tí o gba Ọlọ́run gbọ́ fún nínú ọ̀sẹ̀ yìí lógo yìí, fún ọ̀sẹ̀ ọpẹ́ yìí, yóò ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí o ṣe fi ọpẹ́ fún. Aṣọ àbí tí o bá ń ṣe alẹ́ àṣẹ̀dá adẹ́dá ló fi ọpẹ́ fún ni, ṣùgbọ́n òun nìkan ló fi ọpẹ́ fún. Librando takata. If him alone that you lift up your voice in praise to, that very thing will come to pass. That very thing will surely come to pass. Ohun tó béèrè yẹn yóò wá sí ìmúṣẹ. Ohun tó dúpẹ́ lórí ẹ̀ lítekediaba máa tó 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 ní kalaba. Ohun tó sọ dúpẹ́ lórí ẹ̀, ó dá kọ́lọ́run kó san o. O ti dúpẹ́, o ti dúpẹ́ lọ́run. You have lifted your voice in praise and in thanks to God, and God is surely going to do it. God is surely going to turn the story around. Gbogbo èèyàn ó bẹ yin Ọlọ́run. Gbogbo èèyàn yóò bẹ dúpẹ́. Gbogbo èèyàn yóò fi ògo fún Ọlọ́run. O gbogbo èèyàn yóò bẹ yin Jésù yìí. Mo fẹ́ kó dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé ìyanu mi ti ṣẹlẹ̀. Ẹ o, ẹ o, ìyanu mi tí ó ti ṣẹlẹ̀. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó dá ọ láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tó bá gbé mọ́tò yẹn, mo yà sí mímọ́. Ọmọ rẹ ń graduate. Ó gbéyàwó, ó gbọ́kọ̀ṣẹ́, ó yá ó yá. Ìyanu rẹ ti dé, ó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó ní kó máa lọ lálàáfíà. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù bàbá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ẹnìkan gbọ́rọ̀ Olúwa o. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa àwọn ọmọ ogun. Hear the voice of the Lord. Ní Ẹ̀bẹ̀ yẹn, nínú ẹ̀bẹ̀ yẹn, ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo fẹ́ kó ohun tó kọ́lẹ̀ yẹn. Nínú ẹ̀bẹ̀ yẹn, ìkan ló ìkan wà tẹ́ pé ó le jù, ó le dáadáa. In that your prayer request, there's one that you know in your heart that is very tough. Ẹnìkan, gbogbo yẹn gbọ́ o, ẹ kọ̀rọ̀ yìí lẹ̀ o, torí pé ẹ̀rí àjáde nínú prayer request yẹn. In that your prayer request, ìkan wà bẹ́ẹ̀ tẹ́ pé ó le gan. Ìwọ náà mọ̀ pé, ah, àfọ Ọlọ́run ló lè ṣe lè fún mi. Wá gbọ́ ohun tó Olúwa wí lórí ilé tó ti lè yẹn gan lórí wọ́n ti máa òun á ti bẹ̀rẹ̀. Eléyìí tí wọ́n rò pé ó lé yẹn gan tó pé, ah, eléyìí, nọ́mbà eléyìí ó lágbára. Ẹnìkan wo nọ́mbà 2 request yẹn náà, dúpẹ́ fún náà. Nọ́mbà tó bá wo list of your request, tó bá wo list request yẹn, wo nọ́mbà 2 mbẹ, wo nọ́mbà 2 ẹ tó kọ́lẹ̀. Ẹnìkan wo nọ́mbà 2 yẹn, kó wá wò, kó ẹ wò ó wá rí pé akọ́ni wẹ́rẹ́ ni ó máa bẹ́ẹ̀ ṣe nọ́mbà 2 yẹn. Èmi ò mọ nǹkan tó yẹ o, ṣùgbọ́n nínú that your prayer of request, wo nọ́mbà 2 yẹn náà. Ṣùgbọ́n ẹnìkan, mò ń sọ fún ẹ, ní orúkọ Olúwa ni mo sọ̀rọ̀ yìí jáde. Ní orúkọ Olúwa ni mo sọ̀rọ̀ yìí jáde. Torí pé Jésù Kristi ni Olúwa. I was reading this scripture today, and the Bible says, if you believe that Jesus Christ is God, and I begin to have the revelation of that verse. I need to go back to it. And you must confess that Jesus Christ is Lord. Oh, I pé tó bá gbà pé Jésù Kristi Olúwa. And that chapter, something happened. Oh, I was looking at that revelation. For that thing to take place, ó láti gbà pé Jésù Kristi Olúwa, you must confess it. You must confess that thing, that Jesus Christ is Lord. And after then, ìyanu yẹn ṣẹlẹ̀. So now, Jésù lolúwa. I declare that to you, that Jesus Christ is Lord. Òun lolúwa. Wàá wo ohun tó le jù at that your place, ohun tó le jù ní request yẹn. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ wà. Ẹnìkan gbọ́, wà ní ẹ̀rí ńlá bẹ́ẹ̀. Ẹni tó lágbára sọ pé orí eléyìí tó rò pé ó le jù ẹ lòun á ti bẹ̀rẹ̀ fún ẹ. Wàá sì dúpẹ́ níwájú gbogbo ẹ̀ pé ohun tó kọ rò pé lè ló le jù. Ọba mímọ́ sọ kún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé ò, ẹ bá mi yìn. Ọba mímọ́ sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé ò, ẹ bá mi yìn. Óyá, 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 ó sẹkún mi dẹ̀rín, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé ò, bá mi yìn. Óyá, óyá, ọba mímọ́ sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé ò, ẹ bá mi yìn. Óyá, óyá o, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé ò, ẹ bá mi yìn. Óyá, óyá o, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Óyá, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Lórí ọmọ, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Màmá, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Óyá, óyá o, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Bàbá mímọ́, ó sẹkún mi dẹ̀rín o, ó faṣọ ìyà mi ya. Gbogbo ayé o, ẹ bá mi yìn. Ẹnu ó pọ̀ sẹ́ ọ̀tá rẹ láyé ó pọ̀ sẹ́. They will hear about your story. Ó bẹ̀ ọ̀yàn Ọlọ́run sẹ́. Gbogbo ayé, ẹ bá mi yìn sẹ́. Faṣọ ìyà.
Hallelujah. Ó ṣé o, Ọlọ́run alààyè. A dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé àwọn èèyàn yìí. A dúpẹ́ àti fi ọpẹ́ fún ẹni tó tóbi tó tó ní gbogbo ọpẹ́ lọ́wọ́. A dúpẹ́ àfihàn fún gbogbo ẹni tó nìyìn Olódùmarè ńlá. A dúpẹ́ fún ohun tó ṣe, Ọlọ́run alààyè, tó ṣílẹ̀kùn ayọ̀ fún àwọn èèyàn yìí. Thank you, Lord Jesus, for doors that's open. Thank you for a miracle in their life. A dúpẹ́ pé o ti ṣe eléyìí, o ti parí rẹ̀, Olódùmarè. A dúpẹ́ pé o ti dá sí. A dúpẹ́ pé o ti dá sí. A dúpẹ́ pé o ti dá sí. Lord, you have stepped in. You have involved. We lift our voice in praise to you. I sing praise to you, to Jehovah, for great things you have done. Oh, I sing praise to you, to the Jehovah, for the mighty things you have done. I will praise you. I will praise you, Jehovah. I will praise you for all you have done. I will pray, I will pray you pray. I will praise you. I will pray, praise you for you have done. I sing praise to you for you have done. My worship your name. Lift your voice and thank Him. I thank the Lord Jehovah God for what He has done for us. Look at your request. Look at that your request before Jehovah God. Look at that your request. And I want you to thank the Lord for it. Look at that your request. And if you don't have one that you put down already, I want you to just thank the Lord for that what in your heart that Jehovah God has answered your prayer for. Ẹ kò dúpẹ́ lọ́lọ́run ilé tó wà lọ́kàn rẹ, èyí tí ọkàn rẹ ń sunkún sí níwájú Olúwa fún. Olúwa, ó gbóhùn ẹkún mi o, ó sì mọ àròyé mi. Dúpẹ́ lọ́lọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ó gbóhùn ẹkún mi, ó sì mọ àròyé mi. Lift your voice and just appreciate him. Olúwa, mo wọ́ pé ó gbóhùn ẹkún mi, ó sì mọ àròyé mi. Somebody appreciate the Lord. The Lord has heard your voice. He knows everything concerning you. Olúwa, mo dúpẹ́ pé ó gbóhùn ẹkún mi, ó sì mọ àròyé mi. Ó gbóhùn ẹkún mi lórí àwọn ọmọ mi. Ó gbóhùn ẹkún mi lórí iṣẹ́ mi, ó sì mọ àròyé mi. Mo pé ọwọ́ mi bá ohun rere tí mò ń wá láyé. Somebody appreciate God for that. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé ọwọ́ mi bá ohun rere tí ọkàn mi ń fẹ́. Ó ṣàánú fún mi ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣàánú fún mi ni. Ọlọ́run, mo dúpẹ́ pé ó bò mí láṣìírí ni. Ah! Ó mà bò mí láṣìírí o. Ó bo iṣẹ́ mi láṣìírí, ó bo ilé mi láṣìírí. Ah! Aláṣìírí mi ò mọ̀ ṣe o. Ẹ o, ẹni tí ò jẹ́ kí ẹnu ẹ̀gán wọlé tọ̀ mí wá. Can you just lift your voice and appreciate this God for it? Dúpẹ́ fún ìyanu. Mo ní wàá rí kíní yẹn, wàá rí ìyanu yẹn, ó dára kó wàá rí ọ̀tá lé ẹ̀ ọ̀bá lọ, ọ̀bá lọ, àfi tí ò bá fi ọpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀ nìkan ló kù. Àfi tí ò bá ti dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe fún ọ. Oh, lift your voice and say appreciate it. Oh, kò bá ti jẹ́ 20 ọdún kíní yẹn ti ń ṣe ọ́, òpin dé bá. Tó bá jẹ́ pé ayé sọ pé àwọn ti parí ọ̀rọ̀ ẹ, kó wá kó Ó ti pàdé ẹni tó lágbára ju ogun ayé rẹ lọ. Èyí tí ń ṣe Jésù. Ó ti pàdé ẹni tó lágbára ju ìṣòro rẹ lọ. Ìṣòro náà kó tẹríba ni. Ó ní orúkọ Jésù. Ó ní kí gbogbo eékún kó wólẹ̀. At the mention of that name, every knee must bow. At the mention of that name, every knee must bow. At the mention of that name, ó ti borí ogun, ó ti borí ìjà. You are free. Òmìnira rẹ ti dé, ayọ̀ rẹ sì ti pọ̀ lápọ̀jù. Rọ́bà kúntàyà lè prendo ṣètẹ̀lẹ̀. Thank our God. Thank our righteous God. In Jesus' name we pray. Amen. Listen, God has set you on a journey to your miracle. Ọlọ́run ti fi ẹsẹ̀ rẹ múlẹ̀ fún ìrìn àjò fún ìyanu rẹ. As you walk in it, walk in it with fear of him. Pẹ̀lú ẹ̀rù rẹ̀. Walk in the fear of him. Rìn pẹ̀lú ẹ̀rù rẹ̀. Walk in the fear of God. Rìn nínú ẹ̀rù Ọlọ́run alààyè, in the fear of his love. Ìlú onímọ̀ pé kọ́lọ́run pé ẹ̀bẹ̀rù Ọlọ́run pé Olúwa ń sọ ẹ kì í sápamọ́ fún ìbẹ̀rù Ọlọ́run pé yóò fi ìfẹ́ fún, ó tẹríba fún. I honour you. I supposed to do it because mo bẹ̀rù ẹ̀mí ní ṣe. Ọlọ́run fẹ́ kí n love yẹn. Ọlọ́run fẹ́ kí n máa sápamọ́ fún kó máa gbọ̀n. Ó fẹ́ kó love ni. Ọlọ́run fẹ́ kó love yẹn. God wants you to love him. God appreciate your love. In your love, you reference him in fear. Ohun tó Ọlọ́run fẹ́ pé ká love òun. I mean, ó like ẹjọ́ everything lọ. Ó wá ti love Ọlọ́run, wà love ọmọ ẹ̀. Tó bá love Ọlọ́run, wà love ìyàwó ẹ̀. Tó bá love Ọlọ́run, wà love ọkọ ẹ̀. Torí pé I love Ọlọ́run la fi love ìyókù. We look because I don't care. But tí èèyàn bá love Ọlọ́run, because you are accountable to him, so you will love others. Torí pé ọ̀pọ̀lọpọ̀ love Ọlọ́run lórílẹ̀ Nàìjíríà yẹn, ohun tó sọnù níbẹ̀ kò ń ṣe olórí nìkan, torí pé kò sí ìfẹ́ Ọlọ́run, kò sí ìfẹ́ níbẹ̀ ni. Ohun tó sọnù lórílẹ̀ Nàìjíríà tí àwọn kan kó jẹ tán, kó kan kó mú jẹ, kan kó gbogbo ẹ̀ jẹ ni pé wọ́n nífẹ̀ẹ́. Ọ̀sẹ̀ ní ẹ̀ bá nífẹ̀ẹ́, ó lè kówó sílé káwọn ọmọ kan máa rìn títì, kan máa sọkún, tí wọ́n dẹ̀ kó kan síbi kan. Wọ́n pé ẹnìkan ò rówó, ó lọ sí hospital, kò sí nǹkan láti tọ́jú wọn, ojú ọ̀nà ọ̀dà, ó dẹ̀ gbọ́ pé ojú ọ̀nà àwọn èèyàn ń gbàbẹ̀ kọjá, wọ́n ń lọ, ó dẹ̀ ìfẹ́ ló sọnù. Àìsífẹ́ ni. Tífẹ́ bá wà, ìyá àpamọ́ ìfẹ́ ni ìfẹ́. Ìfẹ́, that's why they pé àsọtọ́lẹ̀, ẹ̀bùn ẹ̀mí, ó ní tó ju gbogbo rẹ̀ ní ìfẹ́. What carried it all? Ìfẹ́. Èèyàn lè nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì fẹ́ pa. Tí yóò bá nífẹ̀ẹ́ ọmọ ẹnì á fẹ́ bù láṣìírí ni. Ìfẹ́ ló sọnù nínú ayé, ìfẹ́ ni. Tí ìfẹ́ bá wà lórí ohun gbogbo, you love everybody. Àjẹ́ náà ò ní fẹ́ jẹ̀yàn tó bá nífẹ̀ẹ́ yàn, torí kò ní ìfẹ́ ló fẹ́ wo jẹ pòópòó, kò ní fẹ́ bàtọ́ ọmọ nìkejì. Ohun tó sọnù ní ìfẹ́ lórí ohun gbogbo. Wọ́n pé ìrètí, ìgbàgbọ́ àti ìfẹ́. Ó ṣùgbọ́n lè tójú gbogbo rẹ̀ lọ ní ìfẹ́. The love carries it all. The love supersedes all. That's why they call God himself is love. Ó tó sọnù lórí Nàìjíríà, ó ní àìsífẹ́. Ó ní tí ìfẹ́ bá wà, ìkówó ní kówó jẹ̀nà. Owó tó ní kó mọ̀ pé kò lè tó àwọn èèyàn ìwọ náà ti fẹ́ lọ, ó fẹ́ lọ gbé àpò. Hallelujah. Òkè àná love wọn náà. Kọ́mọ àmọ̀rí ò bá kú, kí ló ń ṣẹlẹ̀? Ẹjọ́ kó bá lọ ṣe tí wọ́n fúnra wọn, ohun rán wọn náà, torí kò sí ìfẹ́. Tí ìfẹ́ bá wà, ara wọn a ó tí o ọmọ kan, ọmọ ẹnìkan ò tí jẹun, ọmọ ẹnìkan ò tí ì níṣẹ́ o, àgbà torí ìfẹ́ wà ń bẹ̀ ẹ o. Ọlọ́run, a dúpẹ́ pé ìfẹ́ yóò kọjá sórílẹ̀-èdè wa, ìfẹ́ yóò sì ṣẹlẹ̀ wọnú ilé gbogbo lọ, ìfẹ́ yóò ṣẹlẹ̀ láàárín wa pátápátá nínú ìjọ, ìfẹ́ yóò ṣẹlẹ̀ láàárín pásítọ̀ sí pásítọ̀, sọmọ àsọmọ ọjọ́ àti òní wo láti pull it down, ẹ̀jẹ̀ fọmọ́lẹ̀ ni kò kí ló ń ṣe ẹ o. Ìfẹ́ Ọlọ́run yóò jọba ní ọkàn gbogbo wa. Ìfẹ́ rẹ yóò jọba sí ọmọnìkejì. Oh, he said, what carry it all? Love your God with all your heart and love your neighbor as yourself. Gbogbo tó la gbogbo òfin já ni, that's love. Lord, we thank you, Lord Jesus. Pé lẹ́tà ayọ̀ dé. Number 5, ìyanu ṣẹlẹ̀ ń bẹ̀. Number 5, wo number 5 of request. Ẹnìkan wo number 5 of request ẹ̀yẹ. Number 5, jẹ́ kí èmi náà sáré wo tèmi pápápá. Hallelujah. Ah, èmi náà fẹ́ rí dé mú. Ẹ jẹ́ kí èmi náà wo tèmi. Bàbá, number 5. 1, 2, 3, 5. Oh, thank you, my daddy. Oh, thank you.
Thank you, my daddy. Hallelujah. Wo number five request ẹ, mark ẹ, tick ẹ dáadáa. Ẹnìkan wàá dúpẹ́ lórí ẹ bẹ́ẹ̀. Number five, number five of your request. Tick ẹ yẹn, wo wo wo, tick kìíní yẹn, number five yẹn. Wàá dúpẹ́, wàá gbọ́ pé wọ́n ní ká wo number five. Mo dẹ̀ wo ohun tó Ọlọ́run ṣe fún mi nìyẹn o. Mo ní kó wo number five yẹn, number five, number five, eléyìí tó kọ karùn yẹn, wo. Èmi ò mọ ohun tó jẹ́, ṣùgbọ́n màá mọ̀ nígbà tó bá dúpẹ́ pé gbà pé gbà tá à ń parí àdúrà, wọ́n ní kí n wo number five. Ẹ ò pé number five, pé kó wo number five, kó tick ẹ̀. Gbà tí mo dẹ̀ tick ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe rí o. Ohun tó Ọlọ́run ṣe fún mi nìyẹn o. Ẹ dúpẹ́ bẹ́ẹ̀. Ìyókù wa ńkọ́? Gbogbo ẹ̀ náà ló ti yọjú. Ẹ fọpẹ́ fún bàbá yìí. Jésù ṣe o, Jésù ṣe o, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní mi nígbà alákòókò. I'm not gonna take your time, and I know that I'm coming back by 12, in about 4 hours, 5 hours now. I'm coming back for our normal prayer. Ìwọ tó wá fẹ́ wá sọ pé Olúwa, Olúwa wógi mọ́ wọn. Olúwa, àkókò tí wàá tó fún ẹ kó bẹ́ẹ̀ wógi mọ́ wọn báyìí. Hallelujah. Praise the Lord. Lọ́sàn-án yìí, gbàtà wà nínú ìjọsìn, Olúwa kan sọ fún mi pé ọpẹ́ ju ìbéèrè lọ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀. Nínú ọ̀sẹ̀ yìí, nínú ọpẹ́ tó bá fi ọpẹ́ tó mọ̀ pé ó à mo mọ̀ pé mo fi ọpẹ́ fún Ọlọ́run yìí o, wà á ní ẹ̀rí. There is no doubt about it. Pé ò ní lẹ́rìí yẹn, wọn ò bá kó gbogbo wọn jọ, wọn ti mófo. You go to give thanks to God. There is no doubt about it. Your praise will surely come. O ò lè fi ọpẹ́ fún Ọlọ́run kọ́lọ́run sọ pé ó tì. O ò lè fi ọpẹ́ fún Ọlọ́run kọ́lọ́run má rántí ẹ. O ò lè fi ọpẹ́ rọ kí ilẹ̀kùn ẹ má ṣí. O ò lè fi ọpẹ́ fún ọ̀nà àbáyọ ẹ má là. Tó o bá fi ọpẹ́ fún ẹ tó lágbára yìí, ohun ọpẹ́ bẹ̀rẹ̀ nínú ayé ẹ láti sísìn lọ. Wáyé màkàrí pàórí ṣáìdá wàhálì kíndé ní boko bílẹ̀ ṣe wàhálì kárí àwọn ṣáìdá. Ọ̀nà àbáyọ ńlá fún ayé rẹ, ohun ìyanu bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Ibi tó ti kọ̀ ẹ́, ilé ẹ̀yẹn tó ti kọ̀ ẹ́ lẹ̀ pé ìwọ, you are nobody among them. Jẹ́fta wọ́n kọ́ àwọn ló ń wá. Ẹnìkan mọ̀ ń bẹ́ wí, ilé tó ti kọ́ ẹ yẹn pé ọmọkọ́mọ ni ẹ, òun ṣọmọ, wàá di ọmọ ńlá mọ́ ọ lọ́wọ́ o. Ẹnìkan, ọ̀rọ̀ Olúwa mo sọ fún ẹ, ibi tó pé wo kì í ṣọmọ, you are nobody. Ibi tó ti wù ẹ́ pé ìwọ ni òun ni kò jẹ́ kankan láàárín wa náà, òun ló dàbẹ̀ pé ó ń tọrọ láàárín wa. Lílíà kùsáìdà wàhálì káórí póríà, ó dẹni lára tòní lọ. Awù ẹ́ láṣọ ògo yẹn, mòólì alùsàkúlà wa, awù ẹ́ láṣọ ìyanu yẹn, lípredokatidia wúrọ̀ ṣáìdà, aṣọ ẹ̀gàn rẹ̀ fàyà, ohun ọ̀tún dé bọ̀ láti sísè lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And lastly, the Lord sent a message to us that we should light a candle. Okay, I don't know whether you have your candle with you, and if you don't have it, go and light it later on, and make sure you ẹ má gbàgbé tàn candle lẹ́sùn o. Hallelujah. Praise the Lord. And make sure you put it. So if your pastor ní ká tàn candle, pastor ní ká tàn candle, rug mo gbé sí ó tí o jọ o. Hallelujah. Praise the Lord. Be wise with it. Hallelujah. Just light it, and I will just pray with you for you. Màá gbàdúrà sí, and you give thanks. Ọlọ́run, mo ṣe tàn ìmọ́lẹ̀ yìí, ìmọ́lẹ̀ rẹ yóò tàn títí inú ayé mi. Mo ṣe tàn mọ́lẹ̀ yìí, má jẹ́ n rìn inú òkùnkùn mọ́. Mo fẹ́ àdúrà tó wà kọ́ gbà nìyẹn. Olúwa, bí mo ṣe tàn ìmọ́lẹ̀ yìí, as I light this candle, let your light light upon my life. As I light this candle, let your light light forever in my life. Mo ṣe tàn ìmọ́lẹ̀ yìí, ìmọ́lẹ̀ rẹ yóò tàn sínú ayé mi. And the Lord Jehovah God, ohun tó lọ́wọ́ sọ fún wa pé ká ṣe ni, I will just follow the instruction. Ohun tó sọ fún mi, mo sọ. Hallelujah. But be wise with it. Hallelujah. And the Lord Jehovah God will do it great thing. Father, I pray over your hand. Father, we thank you, Lord, that from this moment our light has shined. Tó sọ, ó ti pè wá ní ìmọ́lẹ̀ ayé. Ìwọ Olúwa, ìwọ gan ló pè wá ní ìmọ́lẹ̀ ayé. Ó ní ìlú tó wà lórí òkè, ó ní kò lè farasin. I mean, this life shall manifest the goodness of you. I don't have candle. Don't worry. If you don't have, don't bother yourself. Hallelujah. You don't have to worry. You are just hearing that. But ah, wọ́n I mean, the candle, wọ́n nìkan tọ́ candle. Ah, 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 forget about it. Hallelujah. If you don't have it, Ohun tí àdúrà òfin ní gbàǹgbà mi tí yẹn bá jẹ́ ẹ̀jẹ́ tó dá ìjà, tó ní kó Olúwa ní kó ṣe nǹkan tó ò ṣe, tó ní kí ló ń sọ mẹ́yẹn, ẹjọ́ jùmílẹ̀jọ́ mi gbàgbọ́. Yeah, it's okay. But tó yẹ pé o gbàgbọ́ tó o ní lọ́wọ́, don't worry, àdúrà ẹ ti gbà, o ò ní ní owó lé o ní gbà ó wà. Ọlọ́run ti dẹ́ ẹ ló. Ọlọ́run ò sọ pé torí pé o ní lọ́wọ́ pé òun gbọ́ òun gbọ́. Don't worry yourself. Hallelujah. I know many of us, we do worry about it. When we are doing something, you find yourself, you are just hearing that, oh, ká ní mo lè wà ń bẹ̀ pẹ̀lú candle yẹn ni o. Oh, mi àmọ̀kò tó bá mi pẹ̀lú o ṣá, Ọlọ́run mọ̀ pé ó ń bọ̀ ń bẹ̀. Hallelujah. Praise the Lord. Àfẹn tó bá dá ẹ̀já tó ń sọ fún pé kó ṣe nǹkan báyìí, ẹ you know say, "No, I don't think I can do that. I don't jẹ jẹ jẹ." Ọlọ́run pé yẹ̀yẹ́ nù. Hallelujah. Praise the Lord. Ọlọ́run agbóọ̀gá. Father, we thank you, Lord Jesus, for these people. Lord, as the light, let their light shine. Ìmọ́lẹ̀ kó tàn o. Let their light shine. We thank you, Lord. Blessed be thy name, O God. Father, we lift our voice in praise to you. Thank you, Holy Spirit. In Jesus' name, we give all the praise. Amen. Mo fẹ́ kó also, if you have not yet give your thanksgiving offering, do that. Ó ṣe pàtàkì. Ah, ṣípò ọ̀rọ̀ owó ni? Bẹ́ẹ̀ ni, owó rẹ̀ ṣò pé ó appreciate Ọlọ́run. Hallelujah. Bẹ́ẹ̀ ni. Ah, money, ah, wọ́n tún fẹ́ gbowó, wọ́n fẹ́ gbà. Hallelujah. Owó yẹn náà ló máa lànà fún ọ. Praise the Lord. Just give your offering to God. Give your offering of thanks to Him. Hallelujah. I believe in giving. Hallelujah. But also I don't believe praying, tying your blessing with money. No. Ojú wo lọ ọkàn ẹ, but ní ọkàn tó fi appreciate Ọlọ́run. Ah, let me just bless the Lord. Praise the Lord. David said, "I will not give to God what will not cost me." That means what he's saying, òun ò lè fún Ọlọ́run ní nǹkan tí ò ní jábọ́ láti, tí ò ní jáde látàpọ̀ òun. Ohun tó sọ fún Ọlọ́run nìyẹn o. Pé me, I will not give to God what will not come out of my pocket. Ohun tó ń sọ nìyẹn. Ṣé àti yan Ọlọ́run, David yan Ọlọ́run. Ah, most of the psalm òun ló kọ, so ó mọ̀ nípa ọpẹ́. But now you come to a place, I will give to ẹnìkan fẹ́ fún ní nǹkan ọ̀fẹ́, n fẹ́ fún ọ ní, no, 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 ah, ó tí o má jẹ ẹni tó mọ the secret of God nìyẹn. He knows the secret of God. Ó mọ àṣírí Ọlọ́run. Ẹni ẹ fẹ́ fún ní ọ̀fẹ́, ẹni ẹ fẹ́ gbé kíní yẹn fún lọ́fẹ̀ẹ́ pé, ah, Dáfídì ló ń bọ̀, ah, Dáfídì ọba ló ń bọ̀ yìí, ẹ gbà, ọba gbẹ́lẹ́ yìí o, má ná owó ẹ, má ná owó ẹ, mo fún ẹ lọ́fẹ̀ẹ́. Ah, olótí o, ó ní ẹ pé Ọlọ́run òun fẹ́ fún, ah, ó láti jáde bọ̀ ó láti jáde látàpọ̀ òun o, pé òun ò ní fún Ọlọ́run ní nǹkan tí ò ní jáde láti àpò òun. I will not offer to God what will not cost me. Tàbí ohun tí ò ní jábọ́ láti inú bank account ẹ. Bó lè dúpẹ́, bank account ẹ special to you. Ẹ má débẹ̀ bàbá, ẹ má sọ̀rọ̀ nípa owó, ẹ máa lọ. Ẹ tún dé. Praise the Lord. Hallelujah. Give to God your offering in your own way, and God knows your way. Not by force. Just give to God. You can do that by Zelle. You can do that by Cash App. You can do that by Santander. You can do that by PayPal. In your own way, you can do that in Nigerian account. If you have that Nigerian account, you can do that. Hallelujah. Just to appreciate, I appreciate you. Ọlọ́run, mo dúpẹ́. Ohun kékeré tí mo ní, mo mú wá rí iwájú ẹ. Ẹ pé ńlá sì ni. Ah, Ọlọ́run, ńlá èrè báńkì báńkì ní envelope tó sún kéré. Ẹ mo mú wá. And you will see the hand of God in your life. Father, we thank you. Ọlọ́run á gbé ọ̀gá o. Bí o ti parí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, o yanjú ẹ̀ pátápátá. Ọ̀tá bẹ̀rẹ̀ sí sunkún pé wọ́n ti ṣàṣeyọrí o. Torí pé o ti dójú tì wọ́n pé, ah, ọmọ ẹ̀ bọ́ kẹ́yìn. Mò ń bẹ́ nìkan wí nìyẹn o. Ọ̀tá ẹ̀ á sunkún, á ká ọmọ orí. Ọ̀tá rẹ̀ yóò, ah, ọmọ ẹ̀ ti bọ́. Ah, ọmọ ẹ̀ bọ́ o. Ọmọ ẹ̀ ti lu àlùyọ o. Ọ̀tá rẹ̀ yóò bù ẹkún. Bẹ́ẹ̀ àsọtẹ́lẹ̀ mo sọ fún ẹ. Ọ̀tá ẹ̀ yẹn, wọ́n á bú ẹkún. Ìpéjọ òkùnkùn wọ́n dáràn nítorí tiẹ̀. Ríàdà kéṣe prado tèkété. Torí ẹ tó tó gbèjà gbèjà rẹ. Ẹni tó tó tú ọ sílẹ̀ tú ọ sílẹ̀. Ìwé ìgbélu yẹn ti bọ́ sí fún ẹ. Lọ́wọ́ ẹ bọ́ ṣe máa fún ẹ rèé. Ẹ wọ́n á tẹ̀ tún fi sorry sí, "We are very sorry. We are very sorry. This your people." Wọ́n á tún sọ sorry fún ẹ. Wọ́n á ṣe gbé. Ibi tó rò pé ò lè jáde, wàá jáde. Wàá wo rẹ. Tó gbà tó wá bẹ̀ sí rìnrìn àjò yẹn pé àṣé bó ṣe ṣe fún mi rè, wàá dé airport níjọ́ kan, wàá yíra níwájú Olódùmarè o.
Torí mo rí pé òkúnlẹ̀ fún báyìí níbẹ̀ yẹn. Airport wa òye pé wọ́n fẹ́ gbé ẹ lọ ní pé pásítọ̀ èwo lẹ̀ ń rí airport ilé nìyẹn. Òun rìnrìn àjò ayọ̀ ni ò lọ lé bẹ́ẹ̀ yẹn. Ò ní fìtì jáde ńbẹ̀. Ní pé pásítọ̀ yìí lè tẹ́ rí yẹn, airport ọ̀nà lé nìyẹn. Bẹ́ẹ̀ ò ní fìtì jáde. Ohun ọpẹ́ rẹ rèé. Ìyáàlì àwọn ò lè débẹ̀, ò tẹ́rù tí ń débẹ̀. Wàhálì àdáṣà ò tẹ́rù tí ń kọjá ń bẹ̀. Wàhálà ọ̀sàtẹ́lìà, but Ọlọ́run gbé ẹ kọjá ń bẹ̀. Ó wá gbé ẹjọ́ kọjá pẹ̀lú ìyanu ni. Ó gbé ẹ kọjá pẹ̀lú iyì. Iyì wà lára rẹ̀. Ó gbé ẹ kọjá pẹ̀lú ògo. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run. Olúwo ṣeun. Kó dábò yín lóhùn. Ó bí wẹ́rẹ́ o. Lùsàdáyà ó bí wẹ́rẹ́ o. Andalabasita ó dá àgàn yìí lóhùn látàtàtà. Ó gbèrú, ó sọ̀ láyọ̀ o. Ó yá, lift your voice and thank him. Iṣẹ́ yẹn mà ti bọ́ sí. Ọ̀nà ńlá fún ọ. Ohun tàtáyà, ohun ẹkún rẹ dẹ̀rín lónìí. Ògo débọ̀. Ó yá, ó yá, àṣeyọrí wọnú ọ̀rọ̀ rẹ. Andalakata, alágbára tí ń ṣe ọ́ lulẹ̀ wájú rẹ. Alágbára tí ń ṣe ọ́ tẹ́. Alágbára tí ń ṣe ọ́ rọrùn. Torí pé Olúwa gbèjà ẹ. Olúwa dìde lórí ayé rẹ. Ó yá, mo fẹ́ go kí hallelujah. Shout that hallelujah. Shout that hallelujah. Shout that hallelujah. Shout that hallelujah. Every Jericho wall is crumbling right now. Every Jericho, every Jericho, every wall like the wall of Jericho, La Pranda Telia is falling. Rikataka, and rise no more. Lift a voice and shout that hallelujah. Shout that hallelujah. The impossibility has been possible. Matu de kata rosata. Ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run wá débẹ̀. Iṣẹ́ yẹn kanlẹ̀kùn lé ẹ. Ó wọlé wá. Wọ́n fi lọ̀ ọ́. Ó sì gbà á. Ó sì mú oríire bọ̀. Wọ́n fi iṣẹ́ yẹn lọ̀ ọ́. Ó sì gbà kan. A phone call is coming. A phone call is coming. Say, can you do this? And the Abashudaye, Urotendi Abokaba, and Brando Sotolia, and you will receive it and you will settle every case in your life. Lift a voice and I appreciate this God. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Amen. Hallelujah. Thank you for coming. Hallelujah. See you by God's grace by 12. Hallelujah. And because today I probably a little bit after 12, but if I can come by 12, I'll be 12. I need the rest too. Hallelujah. If I can be there exact 12, it's okay. I will try. But if I'm not, okay, just hold on a little bit for me. But I know I'm coming by God's grace. Hallelujah. And the Lord Jehovah God will do something great in your life. Father, we thank you, Lord. We declare the grace of the Lord Jesus Christ, the love of God in life of everyone. Go in that blessing, and the blessing shall be permanent in Jesus' name. God bless you. See you tonight. Ẹ ká ẹ mú arí ní alẹ́ yìí lágbára Ọlọ́run. And also, please, àdúrà ò kì í tán. Ọpẹ́, your praise and your thanksgiving, this is not the end. Gbogbo ọjọ́ ayé rẹ wàá fi yìn. Ṣùgbọ́n wọ́n ti ní ká máa lọ ká máa dúpẹ́ mọ́nà. Ọpẹ́ continue forever. God bless you. God bless you. Ọpẹ́ is something you give to God forever. Now you set the week to praise Him. Now you can begin to tell Him your needs also. But you know, ọpẹ́ náà ní gbogbo rẹ̀. God bless you. Thank you for coming. Make sure you be a blessing and share to others. Hallelujah. Kíra rẹ kú oríire. Ó mà kú oríire. Festus, ó mà kú oríire. Ọ̀nà mà là fún ọ. Ayé gbọ́ ohùn rẹ láyé o. Ó mà kú oríire o. Ọmọ rẹ yanjú o. Wọ́n yàn wọ́n yanjú o. Ó kú oríire o. Aya rẹ yanjú o. Aya rẹ daya rí. Ó mà kú oríire. Iṣẹ́ rẹ dàgbà. Ó di ńlá o. Ó mà kú oríire. Festus. Ó kú oríire. Ọ̀rẹ́ bá yin Ọlọ́run, ẹbí bọ́ yìn. Ó mà kú oríire o. Hallelujah. Ó mà kú oríire o. Hallelujah. Ó mà kú oríire. The account is this. You can give praise to God. Just continue giving praise to Him. I've shared the grace. You can go. I've shared the grace. Elimalo. Hallelujah. If you need the account there, that's the what you can use to give your offering. Hallelujah. And your thanksgiving. You can use that for those on, you can use that account. That's what, except the one on The mailbox, I've changed the mailbox. I need to make that correction. The First Bank is working. The Cash App is working. Text, not, don't use text to give. Don't use that one. Santander is working. First Bank is working, and also PayPal, and also you can do Zelle. Hallelujah. You can look at those things. Hallelujah. Ẹ kú oríire o. O kú oríire, o kú oríire o. O kú oríire, mo Bọ́ládé, o kú oríire o. Rere rẹ dé bá o. O kú oríire o. O kú oríire o. Ẹlẹ́nì, o kú oríire o. Hallelujah. O kú oríire o. O kú oríire o. Gbogbo yín, ẹ kú oríire o. Jésù mà ṣeun o. Ó mà ṣeun bàbá. Jésù ṣe o. Jésù ṣe. God bless you. Jésù ṣe o. Jésù ṣe o, kú oríire o. Mo mà kú oríire o. Mo kú ọ̀nà mẹ́la o. Mo kú oríire, ọ̀nà àbáyọdé bá mi o. Ìyanu mà ṣẹlẹ̀ o. Ayé mà rí ògo rẹ o. Mo mà kú oríire. Olúmídé, o kú oríire o. Hallelujah. O kú oríire o.
Ẹ̀wọ̀n wò lórí ogun tó la iná kọjá.
Gbogbo yẹn kú oríire sẹ́ o.
Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa.
Ẹgbó Olúwa wọnú lẹ́yìn wá, ẹ kú oríire o. Jésù ṣe o.
Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé.
Ẹn tó ń gbàdúrà ní gbogbo ọ̀nà fún ìyanu rẹ̀, ó kú oríire o.
Ọlọ́run tí ò lè kejì tó tó ọba.
Jésù ṣe o. Jésù ṣe o.
Olúwa àwọn ọ̀run, ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó gba ọ̀run.
Ijó rẹ̀ dà. Ah, ijó rẹ̀ dà.
Ẹlẹ́rù
Ijó rẹ̀ dà, màmá.
Bàtàbàtà Olódùmarè,
Ó yá, ó yá, fi ijó sí ijó mú kẹ́ńkẹ́.
ọba tí ò ṣe é yájú sí.
Ijó rẹ̀ dà. Ijó lẹ́sẹ̀ rẹ̀ dà, màmá.
Fáráò yájú sí àwọn
Ó yá, ó yá, ó yá, ó yá, fi ijó yẹn ṣiṣẹ́.
Òkúri asán, Jọ́dánì padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Òkè ńlá mọ́ bí àgbò kéékèèké bí ọdún àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa.
Wájú Olúwa.
Wọ ilẹ̀.
Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán.
Ológo dídán.
Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac, Jacob, Abraham, Ọlọ́run títí láéláé.
Hallelujah. Ológo jùlọ. Nínú ayé. Ijó rẹ̀ dàsẹ́.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ
The phone number is 240-593-2570. Ẹ̀yin tó ń béèrè nọ́mbà yẹn, 240-593-257.
tó gba gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì.
Ó tó ọba, ó tó ọba. Ah, ijó rẹ̀ dà, màmá. Ah, ǹgbọ́n.
Ó tẹ́ red carpet fún Dáníẹ́lì
Tó tó ọba.
Kábíyèsí.
Ọlọ́run gbogbo àgbáyé
Ó tó
nínú ihò kìnìún.
o.
ọba.
Gbogbo ayé ṣe àpótí ìtìsẹ̀.
Tó tó ọba.
Ó lanú iná kọjá iná ò lè jó.
Ẹ̀rù jẹjẹ.
Ó wọnú omi, omi ò mà rẹ̀ sàn.
Ijó rẹ̀ dà. Ijó rẹ̀ dà.
Ó sọ̀rọ̀ ní
Ee,
Òun dẹ̀rù jẹjẹ, òun dẹ̀rù
ọ̀run, ayé
ó ṣé bàbá.
jẹjẹ, òun dẹ̀rù jẹjẹ.
yẹriyẹri. Ìjìlógún láṣẹ bàbá àgbà olúwa ni. Ọlọ́run tó jókòó sórí òbírí ayé.
Ò bá mu ní mò kẹ́ńkẹ́.
Àgbà mẹ́rìnlélógún wọ́n júbà rẹ̀.
Mo ní kó mú mò kẹ́ńkẹ́ pápápá.
Tótótótótótótótó ọba.
Ó tó ọba.
Ìwọ lọ́lọ́run Ọlọ́run bọ́lá rẹ̀ o.
Ó tó ọba.
Akọ́dá ṣẹ̀dá ọba àtìlẹ́yìn wa.
Kábíyèsí, o ṣé o.
Àìkú àìsá ìpapòdà Elédùmarè o.
Ẹ̀ẹ́n, ẹ̀ẹ́n, ẹ̀ẹ́n.
Ọlọ́run àtìlẹ́yìn wa ẹ ṣé ò bàbá.
Ijó rẹ̀ dà, mo ní kó mu ní mò kẹ́ńkẹ́ sẹ́.
Ọlọ́run àpọ́sítélì orin ó mà ṣe o. Ọlọ́run bọ́lá rẹ̀ o, orúkọ rẹ̀ ga.
O ṣé bàbá o.
Ọba tí ò láfiwé tí ò lékejì.
That's the phone number. The phone number. You can use the phone number.
Ọlọ́run Ọbádáre.
Tótótótótótótótó ọba.
That phone number, you can use it. The phone number is used on Zelle. Phone number.
Tótótótótótótótó ọba.
God bless you. See you. God bless you. Bye bye. See you tonight. God bless you. God bless you. Bye bye. God bless you. Bye bye.
Google Fi, a phone plan by Google. If boyfriends on social media made a phone plan.
No, don't.